Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Bẹ́rẹ́ bá dẹrẹ́ alẹ́, ọmọ wẹrẹ ló tọ́ka fẹ́rẹ́ alẹ́ fún. Mo pé bẹ́rẹ́ bá wá dẹrẹ́ àyàn, ẹ jẹ́ kọ́ máa láyàn ó lùlù. Bẹ́rẹ́ bá wá dẹrẹ́ àròyé, ká gbé gbogbo rẹ̀ fáwòkó. Bẹ́rẹ́ bá wá dijú ọpẹ́, ẹ jẹ́ ká pa Tinúkẹ́ kó wá sapá ijó gẹ́ngẹ́. Àtinúkẹ́ ọmọ lọ́jọ́ ìbí, èmi bá ọyọ̀ mo kí ẹ délédélé, ọba mímọ́ kó máa ṣàtìlẹ́yìn. Ó ti wá sọdún èyí lágbára ọ̀gá ògo, wàá tún sèmíì sí, o wà ní kánjúkú, o ní dẹni àkọlẹ̀bò. Ẹyin ṣèbí wọ́n ní ọdún tó kúkú ṣe kó máa péré wá fún ọ ní. Bó ti ń sọdún èyí, kó máa lówó mówó, kó máa lọ́lá mọ́lá, àníkún owó, àníkún ire gbogbo, ire gbogbo kó máa bọ̀ lọ́dọ̀ tiẹ̀. Mo gbàdúrà wípé ilé Adémọ́lá tó wà yóò san án. Ó ti wá bí fún tó tún bí wàlẹ̀, ó wà ní fojú sunkún kankan nínú gbogbo wọn. Èdùmàrè ó máa ṣàtìlẹ́yìn, wàá kúkú jèrè ọmọ. Ó ní kánjú kú o. Àwọn òbí tó ní ọbẹ̀ làwọn gan ò ní sunkún lórí tiwọn. Agbára ọ̀gá ògo, bó ti ń sọdún èyí, ká tún jọ máa ṣèmíì.
Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ẹyin Ọlágbájú ló pé ń kí ọ, bẹ́ẹ̀ ló pé sí ọ ní pẹ̀lẹ́, pé bá a ti wá ń ṣèyí o, ká tún ṣèmíì sí ire gbogbo kó máa wá wa wá lọ́jọ́ gbogbo. N ò ní sáláìkì ọ́ délé ṣe bẹ́yìn ọmọ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà mọ́dù apànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà òrídìí ìsáná, ilé lẹ́rú ọwá ti ń múná roko. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ́. Ìjẹ̀ṣà ní í sin tòlótòló, mo ní ẹrú bàbá yín ní sin pẹ́pẹ́yẹ. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tó bá wò mí, ẹ bá ń kí Àtinúkẹ́ ọmọ rẹ ni. Mo pẹ́ bó ti ń kó nílé mọ́ra ní kàlejò mọ́ra, níṣẹ́ ló dẹ̀ tún sowó ọ̀hún ní yàfùyàfù. Ó na títí tí ó kúkú dọ́dọ̀ tèmi, èmi náà ṣèdúpẹ́ títí tí adániwáyé kó má padà lẹ́yìn rẹ, níbi iṣẹ́ kó máa ríre, nínú ilé kó máa ríre, gbogbo ibi tó bá ti wá rìn sí kó máa báre pàdé. Ó wà ní sòde bọ́ sí òní kélésù èèyàn lójú ọ̀nà tiẹ̀ lórí ọmọ, mo pé kó máa ríre gbogbo. Bàbá wa bi ọ́ léèrè wípé àwa lolúwa rẹ̀ ti ń kọrin fún ọ lórí àwo, bá ń sọ fún ọ wípé Ayọ̀délé Olúwadámilọ́lá ọmọ Ayọ̀ pírísẹ́ńtà. Èmi lọmọ bíbí ìpínlẹ̀ Kwara, èmi lọmọ wọn ní Kẹrin Ọ̀pìn, èmi lọmọ wọn nílé Ọwá níbi tí gbogbo ti wà ní wá, ọmọ arọ́láwẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí òjò.
Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Aya Adémọ́lá, ó kú ọjọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.